Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi ní ìlú Ìbàdàn, mo kí gbogbo ẹ̀yin èèyàn mi ní ìlú Ọ̀yọ́ lápapọ̀, kò ní bàjẹ́ o. Mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ọ̀rọ̀ wa kò ní dàrú, ayé wa kò ní bàjẹ́ o. Gbogbo nǹkan dáadáa tá à ń fẹ́ lọ́lọ́run á jẹ́ kọ́wọ́ wa tó o. Ẹ má bínú mo ṣe máa sọ̀rọ̀ yìí, mo strong díẹ̀ ni, bọ́n mi jẹ́ káwọn èèyàn mọ̀ ní gbangba. Àmọ́ mo fẹ́ pe bàbá mi Ṣèyí Mákindé ṣàkíyèsí. Èní ní Thursday, ọ̀la ní Friday, ó dàpọ̀ tún lálẹ́ máa dìbò àbí? Mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí torí pé wọ́n sọ pé ẹ dáa, àwọn tó mọ̀ yín mọ̀ yín, wọ́n dẹ̀ ṣe dànsákì fún yín. Mo dẹ̀ rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yín. Lóòótọ́, tí n bá ní kí n sọ̀rọ̀, kò dín kankan lọ́wọ́ o. Tí n bá dẹ̀ sọ̀rọ̀ náà, kò dín kankan lọ́wọ́. Kò ní kíkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, tọ́lọ́run ló máa ṣẹ. Èmi ò bẹ́ níbo kan ṣe campaign, mi ní interest inú ẹ̀, but reality tó wà nínú ọ̀rọ̀ wa ní especially nílùú Ọ̀yọ́, nílùú Ìbàdàn ni mo fẹ́ sọ. Ẹ wo bí Ìbàdàn ṣe tó, bí ìlú Ọ̀yọ́ ṣe tó lápapọ̀. Ọ̀yọ́ State is the largest city in Africa. Ibẹ̀ lọ́lọ́run ti yan ọmọ olóríire tó dìde fún yín nílẹ̀ Yorùbá pé bí kú ṣe ń pa àwọn ọmọ Yorùbá ó ti pọ̀ jù, ó wá dìde. Ẹ̀yin politician, ẹ̀yin politician, Mr. Ṣèyí Mákindé, regime yín ni, regime yín ní ọ̀rọ̀ wọn jó ṣáṣá ló ṣẹlẹ̀, wọ́n ṣe gbá ló ṣẹlẹ̀, wọ́n ṣàwo ló ṣẹlẹ̀, regime yín ni. Mo rántí ìgbà kan tẹ́ change ẹ ò security yín tó jẹ́ personal security yín, that's commissioner of police, ẹ change ẹ̀ sọmọ Yíbò tó jóbìnrin nígbà tí awuyewuye yẹn pọ̀ gan. Now, ẹ jẹ́ kí wá sọ reality tó wà ń bẹ̀ fún yín sà. Ẹ má bínú o, His Excellency, but láyé ara yín ni ìṣèmi náà gangan fún ara mi tí mo sọ̀rọ̀. His Excellency lèmi náà, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, torí pé kí ni mo ń jẹ lábẹ́ Ọlọ́run ọba ni. Àgùntàn jẹ́ kí nìkan lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ wọ́ tiwa làwa ń jẹ. Sir, ẹ dẹ̀ as a chief security officer, ẹ dẹ̀ allow federal government, ẹ allow bandit government, ẹ allow killer government ní regime yín kọ́ wá họ́ọ̀tì olóyè Sunday Ìgbòho májàsọ́lá mọ́lé. Ẹ̀ṣẹ̀ ẹyọ̀kan tẹ̀ ṣẹ̀ mí láyé nìyẹn. Kò sí kan tó kàn mí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣèjọba, bí bá ṣe wù kẹ́ ṣe ṣèjọba ń bẹ́ẹ̀ ṣe dáadáa, ẹlòmíì tán bá yàn máa ṣe dáadáa. Tẹ bá dẹ̀ tú, tẹ bá dẹ̀ yẹ pé ṣe dáadáa náà ni, àwọn tẹ bá ṣe dáadáa fún wá dìbò fún yín. Ẹ kò ṣọ̀rọ̀ lé òun sọ̀rọ̀ ariwo. Àwọn tí ìjọba yín bá benefit, wọn ò ní fẹ́ kẹ́ ẹ lọ. So meanwhile, tó bá yẹ pé gbogbo èèyàn níjọba yín benefit, gbogbo èèyàn bá dìbò fún yín náà, kò ní mí nì. Àmọ́ ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ṣe èmi, tẹ́ ẹ ṣe àwọn kan ní ìlú Ọ̀yọ́, tẹ́ ẹ bá lè tètè adjust kí ìrọ̀lẹ́ Friday tó pé, mo kàn mi fẹ́ sọ pé nǹkan kan wà ńlẹ̀, mo kàn fẹ́, mo fẹ́ gbà yín nímọ̀ràn ni. Àtìgbà tí Májàsọ́lá ṣe ti wà ní Benin Republic, sir, ẹ ti ẹ ever débẹ̀, ẹ dẹ̀ ever yọjú síbẹ̀. Dr. Ṣe Governor Ṣèyí Mákindé, ẹ má gbàgbé o, torí tí gbogbo èèyàn bá gbàgbé, èmi Saheed Ire, bó ṣe ń lọ fún everybody nínú Nàìjíríà pátápátá lèmi ń wò, àdán tèmi máa ń wò ṣe ẹyẹ ni o. Sunday Igboho is one of your top campaigners tó dúró, mo fẹ́ lè sọ pé tó gbé yín débẹ̀. Àánú Ọlọ́run ló gbé yín débẹ̀ o, bọ̀ àwọn kan lọ́lọ́run lò tó gbé yín débi ipò yẹn. Agbára yín ò ká, ẹ̀mí yín gan ò gbé. Dr. Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, ẹ kì í sọ̀tọ̀ ọ̀rọ̀ fún yín, ẹ̀mí capacity yín ò gbé. Ìgbòho Òòṣà ó dúró fún yín tán nígbà àkọ́kọ́. Mẹ́wàá pé Ìgbòho Òòṣà tún dúró fún yín tán gan, wọ́n sì ń jẹ̀yà ẹ̀ lọ́wọ́. Ẹ yẹ kí n sòtọ́ ọ̀rọ̀ fún yín nínú ìgboro Ìbàdàn bẹ́ẹ̀, torí àwọn other party ń bínú, àwọn other party gan bínú pé tí ìbá ṣe Ìgbòho Òòṣà ni, Mákindé lè má gbóòórùn governorship rárá. Ẹ dẹ̀ mọ̀ pé regime yẹn, tẹ́ ẹ bá gbàgbé, àárín ọ̀tá lẹ́wà, ẹ̀yin nìkan ní PDP, APC ní everywhere now. Ṣé kí n sọ pé odò yín gbàgbé orísun ni, àbí kí n sọ pé agbára ló gùn yín tẹ́ fi gbàgbé Ìgbòho Òòṣà? Mo kàn wọ́n mọ̀ ẹni pé mo ṣe program látọjọ́ yìí, gbogbo nǹkan tó ń lọ online, mo kàn dákẹ́, mo kàn ń wò ṣe ẹyẹ, because gbogbo eléyìí tí mo ń ṣe, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Gbogbo sí ọdún mo níṣẹ́ tèmi ń ṣe tí mo fi ń live life. Gbogbo yín lẹ mọ̀ lórí social media. Bí mi ò tọ́ṣẹ́, máa kọrin ọmọ ṣe kọ́ ṣe, mi ò ráyè gbogbo wèrè. Mo ní business tèmi, Ọlọ́run dẹ̀ bá mi fún àlùbáríkà sí. Bọ́ ẹnu jọ́ mẹ́ta yìí, Nǹkan fẹ́ fira díẹ̀ bọ̀ síbi líle là ń bọ́ ọmọkùnrin, you understand? Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin supporters, ojú òní tìyín. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan náà sì ń bú Ìgbòho pé Ìgbòho ń ṣe politics lábẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Látìgbà tí bí mo dẹ̀ ṣe mọ Ìgbòho, Ìgbòho máa ń ṣe gbogbo nǹkan tiẹ̀ ní gbangba ni. Ìgbòho kì í ṣe, Ìgbòho like nǹkan kọ̀rọ̀. Ṣe Sunday Ìgbòho máa ń sọ̀rọ̀ kan pé nǹkan tó bá ti ń ṣe, tó ń wẹ̀yìn wò nígbà 10, tó ń wọlé òbí èèyàn ò rí ẹ, nǹkan tí ò dáa ni, jáwọ́ ń bẹ̀, má ṣe. Ìgbòho kì í ṣe ẹni tó bá mọ Ìgbòho dáadáa, torí mo rí gbogbo àyè sọ àwọn kan wọ́n dẹ̀yìn lẹ́yìn Ìgbòho tó dẹ̀ ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀, tọ́nà ọba ẹnìkan lọ àbí kinní kan, nǹkan tí eléyìí tí bá wù wọ́n kan ṣe. But wọ́n ní tíkú lé ò bá pa ni, tòde ò lè pa ni o. Mi ò bú yín o, Gómìnà Ṣèyí Mákindé, try láti understand mi o, but ẹ̀ṣẹ̀ nǹkan tẹ́ ẹ ṣe tó ní ọlọ́ta tèmi lára ni mo sọ síta yẹn pé ah ah, àti ẹ̀ wá gbọ́ irú ẹ̀ tí ẹ̀ wá ṣẹlẹ̀, wá wò pé wá gbà pé ti make mistake, ẹ̀ tí ẹ̀ wá lè lọ Benin Republic ń bẹ̀ yẹn láti lọ yọjú sí èèyàn yín. Ah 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 ah, àwọn ọ̀tá tàná wá dọ̀rẹ́ tèmi, àwọn ọ̀rẹ́ tàná wá dọ̀tá tèmi. Ẹ ronú sí dáadáa o, Gómìnà Ṣèyí Mákindé, ẹ ronú sí dáadáa, ẹ ronú sọ̀rọ̀ tí mo sọ yẹn dáadáa. Odò tó bá gbàgbé orísun, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, mí ní bá yín parí ẹ̀ kó máa rókù nínú yín. Ó lọ fà torí campaign, torí kíní Lagos State, torí rally Lagos State fún Yorùbá Nation. Now Ìgbòho ṣe Yorùbá Nation, ó ṣe Yorùbá Nation rally lẹ́kìtì, wọ́n ṣe lọ́yọ̀ọ́, wọ́n ṣe everywhere. Wọ́n lé ẹ̀yin governor kúrò lórí table pé ẹ̀ ṣe governor mọ́. It's just awareness. N'Ìgbòho dẹ̀ rí gbogbo challenges yẹn. Àwọn olórí burúkú tó pera wọn ní Yorùbá Nation náà, ìgbà tó máa yá náà, wọ́n bẹ̀ sí ń dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Wọ́n sọ pé ẹ Ìgbòho dáa, ẹ Onítìrí ló dáa, ìgbà kan ló dáa, wàhálà ilé ayé wọ̀ wọ́n lẹ́wù. Ìgbà tí Ìgbòho dẹ̀ ń lé Fúlàní káàkiri, àrò olórí burúkú kọ̀ọ̀kan nínú wọn kó kọ́ ọmọ tiẹ̀ jáde tẹ̀lé Ìgbòho. Oníkálukú ń ṣe fine girl, wọ́n ṣe fine mama, wọ́n ṣe fresh mama ni. Ó wá ya Ìgbòho lẹ wá ń complain pé kò dáa lénìí. Àbọ̀ wá bá tiẹ̀ láwọn yẹn, Ọlọ́run á san wọ́n lẹ́san ẹ̀. Àsìkò tọ́wọ́ ọmọ wọn náà bá ń béèrè fún ẹ̀tọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́ mọ́ Ìgbòho, àdàbí tó bá ti jẹ́ pé lóòótọ́ ni Ìgbòho ṣe nǹkan tẹ́ ń sọ yẹn, gbogbo ìgbà tọ́mọ yín bá ti ń béèrè oore, Ọlọ́run náà wọ́n máa parọ́ mọ́, torí pé Ìgbòho ń bẹ̀ yẹn. Tí Ìgbòho bá ń gbádùn, tó bá ń jẹ́wọ́ lọ́tún lọ́sì, tó yẹ pé bẹ́ẹ̀ náà lówó yẹn pọ̀ tó, ẹ̀ ní ba nínú two bedroom flat tí Ìgbòho manage látọjọ́ yìí, ẹ̀ lè bá èlítù tí Ìgbòho tún rí, bóyá bí kékeré kan ní Ìgbòho dá ń invest ló ń invest sí. Àwọn bẹ́lẹ́kùn tún sunkún, wọ́n tún pariwo náà síta, àwọn ló tún ké ẹ kò yẹ kí ẹni tó bá ti ń ṣe Yorùbá Nation sìn, kò yẹ kó tọ́jú ọmọ, kò yẹ kó lówó. Ẹni bá ń ṣe Yorùbá Nation sìn, kò yẹ kó kọ́lé, kò yẹ kó ṣe nǹkan rere torí pé ó ń ṣe Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ń robiro gbogbo àwọn agitators, ayé yín máa bàjẹ́ ni, torí pé èèyàn gbọ́dọ̀ ṣe nǹkan rere torí pé kò níṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, àbí ilé tó ti kọ́kọ́ tó bẹ̀rẹ̀ Yorùbá Nation agitators sìn, ó yẹ kó wo ìgbà tó yẹ pé ọmọ aláìní làwọn míì. Nǹkan tí Ìgbòho ní kó tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, ṣé òun ló ní sìn? Èèyàn mélòó nínú àwa tá à ń complain láti lọ sọ́dọ̀ ìyá Májàsọ́lá, láti lọ sọ́dọ̀ ìyá Ìgbòho ṣàmọ́ mi, mo ní kí wá kí yín o, ó tọ́jọ́ 3. Èèyàn mélòó, èèyàn mélòó, èèyàn mélòó ló fọmọ tiẹ̀ sílẹ̀ pé ó yàwọ̀ náà join wọn, nǹkan táwọn lágbájá ń ṣe ò dáa, ó yàwọ̀ náà ṣe kó lè perfect? Ẹyẹ já máa sọ nǹkan tá a bá rí. Èmi mo mọ nǹkan tí mo ń sọ. Tí n bá súnmọ́ Ìgbòho tán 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 tán, mi ní sọ̀rọ̀ yìí. Ẹ wá make complain, ẹnìkan ní ẹ padà lẹ́yìn. Ìgbà tí gbogbo ìgbà tẹ wá padà lẹ́yìn ẹ̀, ṣọ́lọ́run wá padà lẹ́yìn ẹ̀ ni? Èèyàn pọ̀ nínú ayé yìí, tí ò bá jẹ́ ẹ̀yin, ó máa jẹ́ lòmíì. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ṣoore fún Ìgbòho, ayé yín kò ní bàjẹ́. Ká lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí gbogbo àwọn tájọ dúró ti dè ní dọ̀la, ayé yín kò ní bàjẹ́, Ọlọ́run ò ní dọ̀rọ̀ yín rú. Àsìkò tọ́mọ yín náà bá ń béèrè fẹ́tọ́ ẹ̀, kò ní rógun alátakò. Gbogbo ẹ̀yin tẹ́ ń takò Májàsọ́lá pátápátá, ẹ̀ like ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ like ẹ̀ mọ́. Àsìkò tọ́mọ yín bá fẹ́ ṣe nǹkan re, ayé máa kẹ̀yìn sọ́mọ òun náà. Àdàbí tó bá ti jẹ́ pé irọ́ tẹ̀ ń pa mọ́ Ìgbòho, tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ sí lóòótọ́, tó bá jẹ́ pé àdàbí ni mo lò, àdàbí jàjẹ́ pé lọ. So eléyìí sì kò sí pé bí mo ń ṣépè fẹ́ anybody. Àdàbí tó bá jẹ́ pé nǹkan tẹ̀ ń sọ ó rí bẹ́ẹ̀ lóòótọ́. Ìgbà táwọn ọmọ ìyálé ṣorí burúkú lọ, Ìgbòho bínú pé ah, bàbàbà, ọ̀tún fa Ìgbòho, òsì ń fa Ìgbòho, oníkálukú wa ń fa Ìgbòho, wọ́n fa Májàsọ́lá. Ẹ̀jẹ̀ ó gbádùn, ẹ̀jẹ̀ ó sinmi. Síbẹ̀síbẹ̀, pẹ̀lú ìyà tó ń jẹ́ Benin Republic yẹn náà, ẹ̀yin kan tún bínú pé ẹ̀ kò wá jagun kó tó kán tó ṣe election. Èló ní nǹkan tí wọ́n fi túlé tiẹ̀ ṣe? Ilé tíjọba lọ bàjẹ́, ó tún lọ, ó tún lọ, ó tún pe case, ìjọba tún dẹjọ́ ẹ̀nù. Pẹ̀lú gbogbo challenges yẹn náà, ṣó yẹ ká sì rọmọ Yorùbá kan máa rẹ mo like Ìgbòho tẹ́lẹ̀, mi like Ìgbòho mọ́? Láti ìsìn lọ, fúnra yín lẹ máa wọnú gbó Fúlàní lọ. Gbogbo ẹ̀yin tẹ́ like Ìgbòho yẹn, fúnra yín lẹ máa lọ máa fèsì kan yín. Ẹnì kankan tó bá bọ́ síta tó complain Ìgbòho, ara máa pàyà ẹni, torí pé ìwọ náà ní bàbá oníyà. Ìwọ tó bá bọ́ síta tó complain Bánjí Akíntóyè, ara máa pàyà láyà ẹni. Ìwọ náà oní bàbá àbó oní bàbá, oníyà àbó oníyà, O lẹ́bí àbó lẹ́bí, káwọn ẹbí ẹ síta kọ́ lọ fèsì nǹkan tó ń fèsì yẹn, kọ́ sọ bí tí Mr. Banji Akíntóyè ń sùn fún ẹ ní Benin Republic, kọ́ ọ kó lọ fojú ara ẹ wò ó, á lè yé yín dáadáa. Ìkà lèèyàn, èèyàn nìkà. Governor Ṣèyí Mákindé, ẹ lọ tún àárín ibẹ̀ yẹn ṣe, kò tí jìnnà. Bó jẹ́ ìyá Sunday Igboho lẹ máa lọ kínlé, bó jẹ́ anybody ní ẹ kàn show love. Nǹkan tí mo try láti bá yín sọ nìyẹn. Governor Ṣèyí Mákindé, mi ò bá yín jà o, but before election, ẹ tú ara yín ṣe, kó má bàa di pé mi ní sọ̀rọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. But ẹ máa rántí pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tẹ lérò tó tẹ̀lé yín ní Ìgbòho náà pọ̀ tó lérò tó tẹ̀lé. Èrò tí yóò dẹ̀ wà lẹ́yìn Ìgbòho ju sí yín lọ. Ṣèyí Mákindé, mo mọ̀ nǹkan tí mo sọ, ẹ̀yin fúnra yín gangan mọ̀. Èrò tó wà lẹ́yìn Sunday Ìgbòho nílùú Ọ̀yọ́ lápapọ̀ ó ju ti yín lọ. Governor Ṣèyí Mákindé o, ẹ rò dáadáa o, ẹ rò dáadáa o, ẹ rò dáadáa, kò ní bàjẹ́ o. Ó dáa làwa wà fún o. Èmi ò bá yín jà o, ẹ try láti understand mi o.